Ẹ kú déédéé wo, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ fún an advice ṣá fún àwọn tó bá ti ju 60 ọdún lọ, tó bá ti ju 60 lọ, tó dẹ̀ wà ní òkè òkun níbi tá a wà yìí. Just an advice for all of us, including me. Wọ́n ní ikú ò dá, báwo ló ti ṣe máa ń sọ, ikú ò dá ojú àrùn òdòṣù. When somebody tá bá ti ju 60 lọ, first of all, ẹ jẹ́ ká mọ̀ pé iṣẹ́ tá à ń ṣe, a ní láti slow it down. A lè máa ṣiṣẹ́ bí ẹni pé a ṣì wà ní 50s and 40s wa. Ẹlòmíì wà ní 60s, ó sì ń ṣe double shift from one job to another, and it's so sad. Ọlọ́run jẹ́ ká jèrè gbogbo iṣẹ́ tá a ṣe yìí o. Ká má ṣiṣẹ́ fún ẹlòmíì láti bá wa náwó yẹn o. Ó yẹ ká slow down. Kí mi sọ pé kí o má ṣiṣẹ́ o, because bill ò dúró, but o lè máa ṣiṣẹ́ tó ti ń ṣe láti 20 years ago kó sì máa ṣe nísìnyí. Ara ń fẹ́ sí mi. Ẹlòmíì á máa sọ òun ò ní retire. Ọlọ́run má jẹ́ kí àìsàn àbí ikú kó retire wa. Mi sọ pé kí o má ṣiṣẹ́ o, but ṣiṣẹ́ níwọ̀nba kó lè rẹ́mìí láti fi gbádùn owó iṣẹ́ yẹn. Because ara wa, ojú wa, ó sì lè look very young, but inside us, engine ó ti crack o, ó ti wà damage. Ẹlòmíì wọ́n patch gbogbo engine yẹn up fún ni. There should be a focus on retirement níwájú ẹni tó bá ti ju 60 lọ. Torí ẹ̀ lọ́ ṣe máa sọ pé kí èèyàn pọn omi sílẹ̀ dòǹgbẹ, kí èèyàn má fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá báyìí, kí èèyàn má fi jẹun. Save some money. Kì í ṣe gbogbo nǹkan tó bá ti gbé wá síwájú ẹ ló máa bá wọn rà. Nǹkan tí ayé bá sọ ẹ́ dà, òun ló máa fi bú ẹ. Tọ́jú ara ẹ. Save some money for dry season. Bóyá ògbà òjò náà ni. For any season tó bá mọ̀ pé nǹkan kan lè dé tí èèyàn ò ní fi ṣiṣẹ́. Save your money. Then ká máa wo ibi tá máa gbé tá bá dàgbà. A ti dàgbà náà, but tí wọ́n bá dògbò, kí wọ́n wo ibi tí wọ́n máa gbé. Because kì í ṣe pé mo olúwa fi ń ṣe kí ni àwọn ọmọdé yìí, àwọn ọmọ tá à ń bí ń sìn. Most of them are selfish. Ibi kan mo ti ń bọ̀ nsìn, ọmọ méje nìyá yẹn bí. Obìnrin méjì, ọkùnrin márùn-ún. Lady yẹn sọ ń sìn, Hispanics ni wọ́n. Ó ní the boys are useless. Mo á sọ fún un, mo níbi tó ó ṣe sọ́dọ̀ yín nìyẹn. Mo ti dọ́dọ̀ àwọn ẹlòmíì rí náà tó sọ pé the girls are useless. Ọlọ́run máa mú wa. Mo dẹ̀ ti dọ́dọ̀ àwọn míì tó ní all of them are useless, including their grandkids. Ọlọ́run má tún mú wa lẹ́ẹ̀kan sí. Ẹ yẹ ká máa ronú ibi tá a fẹ́ gbé. Ìgbà míì a kì í lè downsize. Àwọn òyìnbó tí gbogbo ọmọ bá ti kúrò nílé, tó bá kú tọkọ àti aya, wọ́n máa ń downsize, but àwọn ò kì í lè downsize nígbà míì. Then ká máa ronú ibi tó fẹ́ sin wá sí. Because ìgbà míì ikú ó máa ń dẹ́rù ba gbogbo wa, but kò sẹ́ni tó ní kú nínú gbogbo wa o. Kò sẹ́ni tó ní kú o. Ẹlòmíì, àwọn òyìnbó tí mo mọ̀ lọ ń kí, àwọn míì wọ́n ti ra ibi tó máa sin wọ́n sí sílẹ̀. Kì í ṣe pé ká kú káwọn ọmọ wa ṣẹ̀ máa gbé GoFund fún wa o. Ẹ jẹ́ ká ronú ara wa, ká bá orí wa sọ̀rọ̀ o. Ká má wà get carried away, ká má wà pé mo fẹ́ belong to játijàti, jagbajantis, nonsense. Let's stay focused. And your yes, your yes, your no, your no. But upon all, a lè dáná sunra wa torí láti keep anybody warm. Ẹ jẹ́ ká wà focus, ká tọ́jú ara wa o. Anybody 60, you can't fool yourself. O lè lo cream kó pọ́n yòyòyò. O dẹ̀ lè má lo cream kó dàbí ebony. But ẹni méjì ò ń pàdánù irọ́. Àwọn tó ń purọ́ fún wa lè mọ̀, but ṣó yẹ ká purọ́ fúnra wa? Kò yẹ ká purọ́ fúnra wa. Ẹ jẹ́ ká máa rórí wa, ibi tá a fẹ́ gbé, ibi tó fẹ́ sin wá sí tá a bá dàgbà, tá a bá darúgbó. Then ká má máa dúró pé tá a bá sick la tún máa lọ rí doctor.
Let's see our doctor at least yearly check up. Ojú wa, eyín wa, etí wa, gbogbo ara wa, kó máa ṣe check up fún wa. Ẹ̀jẹ̀ wa, wọ́n á gbẹ̀jẹ̀, wọ́n á wò, wọ́n á wò tọ̀ wa. It's very, very compulsory. Some people, they are eager to go to Paris. Egungun wọn máa lé ní bẹ́ẹ̀ pé wọ́n lọ lo oògùn olóró fún wọn. But when it comes to themselves, wọ́n máa procrastinate ni. Màá lọ lónìí, màá lọ lọ́la. Tí wọ́n bá rántí pé one day, all of us, at least àwa tá wà ní 60s, we going to be by ourselves. A kò máa pera wa lórí aago ni tó bá yẹ pé àti ẹ̀ṣí tá ní dementia, tá ní Alzheimer's disease, pé ìyá alágbájá ṣo wà ń bẹ̀ yẹn. Ọ̀rọ̀ táwọn ọmọ wa bá ṣàánú wa, because we go to Paris náà, àti láwọn grandma sí walker làwọn ọmọ wọn fi ń gbé wọn wá sí party. Ṣé àròpá àwọn náà ní dé stage ẹ̀ńjọ kan ni? A máa dé stage ẹ̀ńjọ kan. Àwọn kan tẹ̀ ti dé, àwọn ẹgbẹ́ wa míì ti ń lo cane, wọ́n ti ń lo walker. Àwọn tó tó wa míì ti ń lo walker, wọ́n ti ń lo cane. Ọlọ́run má mú gbogbo wa. Nobody will love you more than yourself. Nobody. Ọkọ ẹ ò lè love ẹ ju ara ẹ lọ. Ọmọ ẹ ò lè love ẹ ju ara ẹ lọ. Àbúrò, ẹ̀gbọ́n ò lè love ẹ ju ara ẹ lọ. Ẹ ká máa ronú o. Life insurance, health insurance, very, very essential. Ká jẹ nǹkan tó da sẹ́nu wa, ká má máa ṣe pé ẹ ó ti wọ́n jù, but à ń fowó yẹn ránṣẹ́ sílé fún àwọn tó yẹ pé aláìmoore, àfibiṣólóore ni wọ́n nígbà míì, kì í ṣe gbogbo wọn o. Ẹ jẹ́ ká jẹun tó dáa, ká live well níbi tá a wà yìí, ibi tá a wà nílé wa. Ẹlòmíà lọ kọ́ mansion sí Nàìjíríà, mansion tó rí for the past 20 years, and you are suffering yourself here. Àwọn kan àti ẹ̀ tó sọ pé nítorí àwọn ẹ̀gbọ́n àwọn làwọn ṣe ń ṣiṣẹ́. Ìgbà míì mi ń ṣiṣẹ́ nítorí ara mi. Màá ní, "Yọmí, take this today off." Àná sì mi lọ anywhere. Mo wà lórí bed mi because I feel feverish. Ó dáṣọ bóra. Mo sọ fọ́kọ mi, a máa ra nǹkan tá a máa jẹ ni. A dẹ̀ ra, a dẹ̀ jẹ. Ara máa ń sọ̀rọ̀ fún yàn. Check engine, check engine, check your engine. Ọlọ́run ní mú gbogbo wa o. Ọ̀bọ àbọ̀ ọ̀rọ̀ ló ń sọ fọ́mọlúwàbí tó bá dénú àdòdìdì. Ẹ jẹ́ ká máa ronú ibi tá a máa gbé. Board and care làwọn míì ló ń tọ́ àwọn parents wọn ní assisted living facility. Ó fẹ́ o kọ̀, ṣé ìwọ tó bá tiẹ̀ mọ nǹkan tó ń ṣe ni? Mo ti délé dé board and care, àwọn ọmọ ti lọ jù wọ́n síbẹ̀, wọ́n tiẹ̀ lọ ń wò wọ́n mọ́. Ẹlòmíà lòun fẹ́ ṣépè fọmọ yẹn, èpè ńlá kì í má gbọ̀n rí gbà míì. Tó yẹ pé pè ní ẹlòmíì ò yẹ kó ti kú ni bọ́n ṣe ń ṣépè fún tó wàá kàn rí pé ó tún dán láwọ̀ ni. Ọlọ́run ní mú gbogbo wa o. Ká tó máa fi kanra ṣépè fún anybody, ẹ jẹ́ ká tọ́jú ara wa. Kò sẹ́ni tó rán anybody iṣẹ́ o. Bó bá ṣe jókòó ló ṣe máa bá rẹ tí fọ́tò bá jáde o. Ẹ má yẹ ká tanra wa jẹ. Some people are just in world fantasy. Every second, tick, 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 à ń darúgbó sí lójoojúmọ́ ni, à ń darúgbó sí. Ọlọ́run ò ní mú wa. Ẹ jẹ́ ká tọ́jú ara wa o. Ibì kan mo ti ń bọ̀ ń sìn, àwọn obìnrin méjì ló ń tọ́jú ìyá wọn, àwọn ọkùnrin yẹn, ọmọ yẹn ní useless boys. Ọlọ́run ò ní jẹ́ káwọn ọmọ wa useless o. Àwa náà dẹ̀ ní useless o. Àní di ẹ̀ tó yẹ kó wọn máa gbé dìgbàdìgbà tá a máa sún àwọn ọmọ wa o. Ọlọ́run má mú gbogbo wa o, kó dẹ̀ má fà wá sọ́wọ́ ẹ tó máa mú wa o. Mo kàn ń wò ó nítorí iṣẹ́ tí mò ń ṣe, oríṣiríṣi ni mo máa ń rí. So I just say, let me talk about this today. Ibi tá a fẹ́ gbé, ibi tó fẹ́ sin wá sí, ká lè tọ́jú health wa. Peace out. Yeah.